Sefiu Alao fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí gbogbo àwọn onífújì tó kù lórí ọ̀rọ̀ rògbòdìyàn tó ń lọ láàrin àwọn onífújì lágboolé fújì. Ẹ mọ gbogbo bó ṣe ń lọ, gbogbo ohun táwọn èèyàn ń sọ nípa Òṣùpá àti Wàsíù Ayinde, Taye Currency àti Pasuma. Ẹ rí i pé ọ̀rọ̀ àwọn onífújì ti wá lágbára gan báyìí. Yorùbá ní lówelówe là ń lùlù àgídìgbo ni Sefiu Alao fi ọ̀rọ̀ yìí ṣe pẹ̀lú orin tó fi ránṣẹ́ sí gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wo fọ́nrán yìí kẹ́ ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tó fi ránṣẹ́ sí ìkọ̀ọ̀kan nínú wọn, pàápàá àwọn tí wọ́n tún fẹ́ máa yọnu sọ̀rọ̀ náà tó ní kálukú wá ń mú side, tó ń support èèyàn kan, tó ń fi ń báyàn kan jà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wo fọ́nrán yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ìgbà ńlá ń tèrègúngún má jàgúngún tèrè, wọ́n bá kàn án bọ̀ tèrègúngún má jàgúngún tèrè. Òtítọ́ ìgbà ò lọ́wọ́, òtítọ́ ìgbà ò lẹ́sẹ̀. Àyà nígbà fi ń falẹ̀ bí ọ̀ka, ẹ máa béèrè yín nìṣó. Bí wọ́n bá ń fòdó ẹ̀ lírí gúnyán, bí wọ́n bá ń fẹ́ po ẹ̀ pàṣẹ o. Ẹni máa yọ àwọn àti ìgbà kó máa yó Àlàó bàbá Rábíà. Àwa tí jù wọ́n lọ tẹ́lẹ̀ náà àjùlọ òkan.
Àjùlọ òkan tàgbà o.
Àwọn ọmọdé ò káàkiri ó ṣe ìnájú ni wọ́n sì wà o. A ó forin kó fààyè. A ó forin kó fààyè o.
A ó forí kó fààyè.
Àlàó Kàdóso, orin Àlàó ṣàlàyé fún wọn. Follow one nìyẹn bàbá Ráfíà. Ìyẹn mo wà lọ́mọ 17 years ni mo kọ yẹn. Àlàó ṣàlàyé fún wọn.
Ṣàlàyé fún wọn.
Bóyá ṣàlàyé fún wọn pé náà oríṣi ìran tó ń jó gidi, tó ń jó gidi.
Ṣàlàyé fún wọn.
Ṣàlàyé fún wọn.
Ṣàlàyé fún wọn.
Olùdé náà oríṣi ìran tó ń jó gidi. Gbólógì níbẹ̀ wù ẹkùn wọ̀ kò lè ṣọdẹ bí ẹkùn rárá. Bàbá ńlá la jẹ́ àwọn kẹ̀. Gbólógì níbẹ̀ wù ẹkùn wọ̀ kò lè ṣakọ bí ẹkùn rárá. Bàbá ńlá la jẹ́ fún wọn. Àgbàdọ́lẹ̀ kó wa máa wà digbidigbi. Àgbàdọ́lẹ̀ kó wa máa wà digbidigbi o. Tí ò bá lè kó wa yàtọ̀, ìyówù lẹ̀mí apariwo lásán ni. Ìyówù lẹ̀mí ọ̀tọ̀ọ̀tọ̀ ó ọ̀tọ̀ọ̀tọ̀.
Lórí wa ká máa kúrò o.
Kúnlé ọ̀tọ̀ọ̀tọ̀ ó ọ̀tọ̀ọ̀tọ̀ ó.
Lórí wa ká máa kúrò o.
Yé lórí wa ká máa kúrọ̀. Fàájì ní fàájì ní fàájì ní. Ọ̀run lẹ́yẹ agbẹ́tìdáró wá sáyé.
Oníṣu lónìyàn kí ẹ lọ sí mi.
Ọ̀run lẹ́yẹ àlùkò tó ti kó sùn wáyé.
Oníṣu lónìyàn kí ẹ lọ sí mi.
Ọ̀run ní lẹ́kẹ̀lẹ́kẹ̀ tí ń kẹ́fùn bọ̀ o.
Orísun lónìyàn kí ẹ lọ sí mi.
Ibi tí táyé yọrí.
Kẹ́hìndé lè máa yàn níbẹ̀ o.
Kádàrà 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 kádàrà.
Tí táyé yọrí, Kẹ́hìndé lè máa yàn níbẹ̀. Kàn sí àṣà lórí wa.
Ó di ìgbàlẹ̀ orin.
Ká tó fọgbọ́n gbé wọn lọ.
Ẹgbẹ́ kí n gbẹ́.
Ó di ìgbàlẹ̀ orí. Ká tó fọgbọ́n gbé wọn yọ.
Kátó lọ fọ́pá àwọn òtútù tẹ̀.
Ó di ìgbàlẹ̀ orí. Ká tó fọgbọ́n gbé wọn lọ.
Kátó lọ fọ́pá àwọn òtútù tẹ̀.
Ó di ìgbàlẹ̀ orí. Ká tó fọgbọ́n gbé wọn lọ.
Kátó lọ fọ́pá àwọn òtútù tẹ̀.
Ó di ìgbàlẹ̀ orí. Ká tó fọgbọ́n gbé wọn
Rèé lẹ́nu Sefiu Alao.
Béèyàn bá rọ̀ ní tiẹ̀ bí ọpọ́n lèèyàn ń rí. Ọ̀dọ̀ mo tún ní mo wà yìí o, mo ráwọn òní tèmi, àbí kí n rántí ayé àtijọ́. Kí náà ń pè láyé àtijọ́? Bàbá Ráfíà, kí náà ń pè láyé àtijọ́? Gbogbo ìgbà tí mò ń kọrin ₦20 ló lórí owó. Àwọn olórin tó ń bù gan sẹ́yìn o, ta lọ́nà ₦20 olórí owó fún rí? Bàbá Ráfíà, ta ló ṣe rẹ́kọ̀dù aláwo Ẹnìkan wá wí jẹ́jẹ́ sí bàbá oko. Apart from ká tó ṣe record, àti kọrin bí àìmọye ọdún, bàbá Ráfíà, ká tó ṣẹ̀ṣẹ̀ wá ṣe record ní 1990, owó bàbá Ráfíà. Ta ló ṣe record aláwo nínú wọn? Ta ló ná ₦20 odindi fún tó jóun ló lórí owó tó ń pè ní Múrí? Múrítàlá ló lórí owó bàbá Ráfíà owó Nàìjà lásìkò tàwa yìí o. Àwọn Àyìnlá Ọmọwúrà wọn ń bẹ láyé. Bàbá Ráfíà, táyìnlá bá ń gba ₦20, ánìkan bá ń kó alálára fà òun o, torí 1976 òun pẹ̀lú Múrítàlá mi ìnájọrẹ Saudi ni wọ́n jọ gàràfà. Ìgbà tó wá kú ní 1979, nọ́bà ṣèwé, nọ́bà fi ṣòwò, wọ́n ṣe síkáàfù, wọ́n tún ṣòwò múrí. Tí múnọ́bà ti ń ná múrí fún Àyìnlá, ánìkan bá òun kó pa lára àfà òun ni. Bàbá Ráfíà, ẹ jẹ́ kí n gbé yẹn tí mo fẹ́ kí mo tún. Mo tún o, ẹ má pẹ̀kẹ́ tó dágbo. Béèyàn bára àwọn tiẹ̀, ó máa ń ṣe yìí eré ni. Àwọn tó fẹ́ràn mi náà ń bẹ lójú wa gbó. Ontosh àwọn òkúrù kò lò lórí méjì tójú bàbá oko lọ. Àwọn jẹ́rìíjọ́ tó ti ń ṣe patí mi ò gbọ́ pọ́npọ́ lórí méjì àfi bàbá oko. Ẹ̀dẹ̀ mọ̀ pé mi náà ojoojúmọ́ ni mò ń jára mọ́ṣẹ́. Àgàgà tẹ bá rí Sunday, ẹ̀gbọ́n mi ni mo lè lò ó, lè lo mi, ẹ jẹ́ ká lora wa. Ololo ololo ololo. Ẹ jẹ́ kí Sunday olómi, èmi náà máa lò ó lọ́la. Ololo má sùn, ololo má lẹ, ololo má nà. Mo tún o, orin tó ń gbọ́ nìyẹn nígbà tó wà ní kékeré. Ìgbà táwọn kan ń kàwé lọ́wọ́, wọ́n jù mí lọ o. Orin Ṣẹ̀fíù náà ń gbọ́ o, bàbá Ráfíà. Ìwé ni ó jẹ́ kẹ́mi ó kàwé, bàbá Ráfíà, ṣùgbọ́n mo gbóyìnbó nídìí iṣẹ́ orin. Àbẹ́ òrí ni béèyàn bá ṣọmọ ọ̀tá títí, ó ní láti gbóyìnbó. Ọmọ Adékúnlé, ọmọ Adékúnlé ẹ̀ bá ṣe kọ́ńdọ́ àgbóyìnbó. Béèyàn bá kéwú tó bá mọ̀ kéwú wàhálà yìí àgbóyìnbó. Òyìnbó ó jẹ́ nǹkan kan èdè ní. Òyìnbó ó jẹ́ nǹkan èdè ní.
Pẹ̀lú orin tẹ́ ẹ gbọ́ lẹ́nu Ṣẹ̀fíù Àlàó, ta lẹ rò pọ́rọ̀ yìí ń bá wí? Ẹ̀yin èèyàn wa, ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.